Gbẹ́ni tí ò fẹ́ gbọ́mọ ọ̀dọ̀ tó wá lọ mú àbúrò rẹ̀ sọ́dọ̀, ọkọ màbúrò tiẹ̀ sọ́dọ̀, ìyàwó màbúrò tiẹ̀ sọ́dọ̀, wọ́n jẹ́ ọkùnrin àtobìnrin, àbúrò ìyàwó obìnrin, àbúrò ọkọ ọkùnrin, àwọn méjèèjì jọ ń gbélé nítorí wípé àwọn ọkọ àtìyàwó yìí wọn ò fẹ́ gbọ́mọ ọ̀dọ̀. Bá a bá wá ń sọ fún yín pé ayé gbégbá, ayé pé ẹgbẹ̀rún, ayé kọjá bá a ṣe rò ó, yóò mọ dàbí ẹni wípé kí lọmọ kékeré yìí ń sọ. Gbèjè sí ni mí tí mo ti ń kọ́ ábídí kékeré, mo wà tán ti ń kọ́ mi lóǹkà, mo dàgbà tó kí n tó mọ̀ pé ayé kọjá ábídí. Z lábídí pín sí, àgbì ló pín sí, ABCZ ló pín sí, ayé sì kọjá bẹ́ẹ̀. Òǹkà ni tẹ́ẹ̀mọ̀ kà ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. A máa fowó kan kó kan ni, a máa fowó kan kó èjì, ọ̀kan, kẹta, kẹrin, karùn-ún, kẹfà, keje, kẹjọ, kẹsàn-án, tí ó fi máa fún wa ní nǹkan tá a bá fẹ́. A máa fẹ́ mọ́ ká lọ bẹ́ẹ̀ mọ́. À ń multiply ní ìsìn ní 2 times 1 times 2 times 3 times 4, bá ṣe ń ṣe ní ìsìn nù. Ó wá ń jẹ́ ká máa bára wa níbi tá a ti lérò. Ẹ wá nǹkan fìdílé lánàá lẹnìkan sọ̀tàn yìí lórí ètò mi. Mo wá wò pé kí n wá gbèsè yín létí tó ń pẹ́ yín kò ní wá sórí prógráàmù wa, ibi tẹ́ ẹ hẹ́ẹ̀tì wa dé ni, àbí ẹ kì í fẹ́ gbọ́rọ̀ táwa bá sọ. Ẹ wo bí ayé ò ní fọ̀rọ̀ mi ṣàríkọ́gbọ́n, àṣẹ Èdùmàrè. Gbogbo ojú tó ń wò mí títí ń gbọ́ mi, ayé ò ní fọ̀rọ̀ rẹ ṣàríkọ́gbọ́n burúkú, agbára lọ́wọ́ Elédùmarè. Ẹ wò ó, ọkọ àtìyàwó kan ni wọ́n ń bẹ. Àwọn méjèèjì òjíṣẹ́ ìjọba ni wọ́n, tí wọ́n ń ṣiṣẹ́ gidi. Kódà wọ́n nìkan nù wọn agbẹjọ́rò ni. Àwọn méjèèjì iṣẹ́ ńláńlá ni wọ́n ń ṣe, wọ́n sì kọ́lé, wọ́n wà òkè. Wọ́n ti wá ń bímọ. Wọ́n wò pé táwọn bá ń gbọmọ ọ̀dọ̀ sílé, yóò mọ ọkọ ọmọ àwọn oníkọ̀kúkọ̀. Wọn ò fẹ́ kọ́ ọmọ ọ̀dọ̀ kan, ọmọ Ègùn kan, ọmọ Ìgbìrà kan, ọmọ Ìbàdàn kan, ọmọ Ọ̀yọ́ kan, ọmọ Ìwó kan, ọmọ Abẹ́òkúta kan kó wá borí ọmọ àwọn jẹ́. Àwọn àṣekínni wọ́n lọ má burú ara wọn wá. Ẹ̀yin ti yín o, bẹ́ẹ̀ náà bá lọ skul, bẹ́ẹ̀ bá dé, àmọ́ pé ẹbí wa ló wà nílé, ẹ̀ sì lè kọ́ ọmọ wọn ní kòkúkọ̀. Àṣé àbúrò ìyàwó àbúrò ọkọ wọn ń bára wọn lájọṣepọ̀, wọn ò wá fi mọ́ ń bẹ̀ o. Bọ́n bá ti ń bára wọn sùn, wọ́n wá pé ẹ̀gbọ́n àtàbúrò, ọkùnrin lẹ̀gbọ́n, àbúrò lobìnrin, wọ́n wà ní káwọn náà sùn sẹ́gbẹ̀ẹ́ àwọn báyìí. Gbogbo báwọn ṣe ń ṣe kán máa wo àwọn o. Wọ́n ó ṣe foreplay, wọ́n ó pa ara wọn lábẹ́, wọ́n ó kíìsì ara wọn, wọ́n ó bára wọn lájọṣepọ̀, wọ́n ó mọ ọdún wowowo. Tán bá wá ṣe tán, wọ́n wá sọ pé Junior, ìwọ àti Bùnmi, ẹ̀yin náà bọ́ sórí bẹ́ẹ̀dì, gbogbo ń táwa náà ṣeun, ó yẹ ẹ ṣe, ẹ ṣe. Bí wọ́n bá mọ ní kókó báyìí, ó bá rókó tó ń bára wọn lájọṣepọ̀, ara rẹ̀ ó dìde o. Ìwọ tẹ̀sí rẹ̀ wò, ọmọ rẹ̀ ọmọ ọdún 7 lọ wá, ò bá dàgbàdàgbà kan lọ wá, mọ́ fi ra rẹ̀ ṣe ní kó máa tọmọ rẹ̀ máa tẹ̀yìn ọmọ yẹn. Bí nǹkan ọmọkùnrin rẹ̀ ò bá ti gbé pẹ́ẹ́lí, kó dìde ńlẹ̀, ó bá pajá fún mi, wọ́n ó jẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lobìnrin náà. Níta ẹ bá ti expose ọmọ sí ni, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ti dá bẹ́ẹ̀. Wọ́n ní pé Ádámù àti Eve wọ́n jẹ èso àjàrà nínú ọgbà Édẹ́nì. Wọ́n wá sọ wípé pẹ́pẹ́ sí o, wọ́n mọ búburú, wọ́n mọ rere, wọ́n rí pé àwọn wà ní òòrò. Kí lè mọ̀ tí wọ́n ṣe? Ẹ̀wọ̀n lálàá ara wọn ni. Èmi ẹ lọ fi yín kúnnu Bíbélì, wọ́n bára wọn sùn nígbà wọn rókó tán róbò, nígbà tí wọ́n tí ì rí, wọn mọ̀ pé nǹkan tán fi ń ṣe nù, torí ọpọlọ wọn ò tí ì jí sí i. Nígbà ọpọlọ wọn jí sí i náà mọ̀ wípé bí má tẹ̀lé ìbọn ní bíbẹ̀, nígbà sì ti gbẹ́jọ́ ara wọn, wọ́n ṣe bàǹtẹ́ fúnra wọn, wọ́n háìdì fọlọ́run Elédùmarè. Níta kàn Bíbélì nìyẹn. Ẹ háìdì tèmi náà mọ́. Ẹ sọ wípé Pásítọ̀ Ìyánífà Alájà oníkẹ́ háìdì ẹ̀mọ́ nínú Bíbélì. Ṣé ẹ wá rí? Àwọn náà mọ̀ kí ìsara wọn, ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n mọ̀ bára wọn sùn. Àwọn ìyá wa sọ fún wọn pé nǹkan tá a ṣe yìí o, bẹ́ẹ̀ bá sọ fún mọ́mì yín àti dáàdì yín, àwa náà sọ pé ẹ̀yin náà ń ṣe. Ó wá ti di regular things tó ń ṣe nínú ilé wọn. Táwọn bá ti ń ṣe tiwọn, àwọn náà máa ṣe tiwọn, ẹ̀gbọ́n tàbúrò náà máa ṣe tiẹ̀. Ká má bímọ tó pọ̀ náà, ọmọ méjì ti wà okay fún wa, ọkùnrin kobìnrin kan, we are okay with it. Nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ gbọ́, Títí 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 táàbúrò ò fi lóyún. Nígbà àbúrò lóyún, àṣírí wá tú. Ibo lẹ ti kọ́? A kì í ṣe é ṣe ju yín náà. Ta ló kọ́ yín? Ta ló ní kó ṣe báyìí? Ó bá ní bọ́dọ̀ lágbájá ni àǹtí lágbájá, bọ́ bá ti ń ṣe náà máa ń pa wá náà síbẹ̀. Àwọn náà kọ̀ wá. Ọ̀rọ̀ yìí di wàhálà. Wọ́n lé wọn lọ torí wípé ọ̀rọ̀ inú ilé ni, kí la fẹ́ ṣe sí i. Wọ́n bá lé wọn lọ. Wọ́n bá ní kán lọ ṣẹ́yún fún àbúrò, kán dẹ̀ ìyá àwọn méjèèjì. Ẹ̀gbọ́n bá ní ẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n ti dàgbà. Wọ́n ti ń lọ bí ọmọ ọdún, ní sọ pé ìkan ọmọ ọdún 15, ìkan ọmọ ọdún 13 ló ti lóyún. Wọ́n ní kòkòrò tí ò bá fi ní ṣẹ̀sín, gógó orí imú ẹni ní tí mọ́ ń mú ni. Ló bá lọ gbé petrol, ó bá bù sára. Ó ní tẹ́ ẹ bá ṣe oyún mi nínú ìyàwó mi, tẹ́ ẹ bá ṣe oyún mi nínú ẹ̀, ó lóun máa para àwọn. Ló bá dẹ petrol sára, òun dẹ̀ máa sáná sí i. Ìyá bá ní rárá, òun ò ṣẹ́yún mọ́. Títí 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 wọ́n ti gbọ́ ọmọ ọ̀dọ̀ míì. Ìyẹn ló ń tẹ́kẹ̀ wọn, ló ń bá wọn ṣiṣẹ́ ilé. Ìyá bá ní òun ò ṣẹ́yún mọ́. Iṣẹ́ tó lóun ò ní torí ẹ̀ fílẹ̀, iṣẹ́ tó sọ pé torí ọmọ lòun fi ń ṣe é, ìṣẹ́gun ò ṣe é lọ fún mọ́. Ìròyìn torí àgbàkodò, ó bẹ̀rẹ̀ sí ní high blood pressure. Wàhálà bá dé, ọ̀ràn tó ṣẹlẹ̀, apá owó ò bá ká mọ́. Ìyá ìbá ní kí lòun ò wá ṣe báyìí? Ara wo mo fẹ́ dá báyìí? Ta ni mo fẹ́ pè báyìí? Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín náà mọ́ fi ń rín. Ẹ̀yin tó gbẹnu tán reality show. Ó bá dijọ́ kan, ọmọ yẹn ti jáde lọ́bì kan, ló bá mọ́ ọmọ ẹ̀ lọ mú lọ sí hospital, bóun fẹ́ ṣẹ́yún fún un. Ọ̀nà ló wà tán ti pè é wípé ọmọ rẹ̀ da petrol sára o, tètè máa bọ̀ o. Ó ní tó o bá dé nísìnyìí, òun á sáná sára òun o. Ṣáná wà lọ́wọ́ ẹ o, kò sẹ́ni tó fẹ́ sùn tọ́ o. Bí ìyá ṣe yọjú báyìí, ó ní ẹ ti ṣẹ́yún fún àbí? Ẹ ti ṣẹ́yún fún àbí? Ló bá sáná. Bóyá kò mọ̀ọ́mọ̀ sá, bóyá ó ṣèèṣì sá ni, kóun fi ṣe sakara fún wọn. Iná kò tí ì sá tán, iná ti gbì lára, ó di gbìrù. Bọ́mọ ìṣèkú nìyẹn. Ó jóná. Ẹnìkan kan ò lè súnmọ́. Elédùmarè o. Wọ́n ní bọ́mọ ìṣekú nìyẹn. Kì í ṣojú mi o. Ọ̀rọ̀ burúkú kì í sí ìbákùn mi ń lé. Àmọ́ ẹ̀sìn ní live program yẹn, mo ní wọ́n á sọ fún yín. Ó pọ̀ tí wọ́n sọ fún yín. Mo ní kẹ́ ṣe lè lé nínú. Kí leléyìí? Ọmọ náà, ọ̀hún wá ṣẹ́yún fún wọn. Wọ́n píríṣì fún yàtí. Ẹ jẹ́ fílẹ̀ bọ́lá ń ṣe kọ́ ló ṣe rí yẹn o. Tẹ́ bá bímọ tán, ẹ má sọ fún wọn pé ọmọ ẹlẹ́yìn lẹ bí ni o. Nígbà tó ọmọ kékeré náà bá bí, ìgbà tó náà fẹ́ bímọ, kó tiẹ̀ tó bímọ láyé, ọmọ kékeré tí ní high blood pressure. Wọ́n yẹ gbogbo ẹ̀ wò, wọ́n ní wọ́n ṣe operation fún ni. Ọmọ yẹn bá ṣáà kú. Ọmọ tó wà nínú ẹ̀ náà kú. Àti bàbá àti ìyá ò lọ́mọ kankan láyé mọ́. Wọ́n ní tí àbá ti ń lọ, á ṣubú lulẹ̀ ńgbà míì, á máa kí á máa róòlù ńlẹ̀. Wọ́n ní ilé wọn tí wọ́n kọ́, ilé ńlá ni. Tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́ mọ́, tẹ́ ẹ ń kọ́lé. Wọ́n ní ilé náà, wọ́n ní wọ́n ti tà á. Wọ́n ní wọ́n ti tà á. Ilé náà ti jóná. Wọ́n ti tà á. Kí ló wá kù? Ó jẹ́ tọmọ rẹ̀. Ojú tọmọ rẹ̀. Àwa ìyá, nǹkan tó fi ń pè wá ní ìyá nìyẹn. Sometimes we forsake our career because of our children. Yes, we are the mother. That is why we are mother. Ó gbẹnu tán lẹ́tọ̀. Ẹ má yín kú ńbẹ̀. Ẹ máa join wa lálẹ́. Ẹ láti agogo 8 àti máa ń bẹ̀rẹ̀, ìgbà mẹ́rin aago 9 la máa dé. Di agogo 3 òru. Ẹ ṣé.